Òpómúléró, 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 Òpómúléró TV.
Ẹ bá má ṣe tàbí ṣùgbọ́n sórí wa o.
Òṣùpá ọba orin ti dé.
Ẹ bá má ṣe tàbí ṣùgbọ́n sórí wa o.
Òṣùpá ọba orin ti dé.
Sàrùjọ ń bí ní gbèdé tó lárinrin.
Òṣùpá ọba orin ti dé.
Saheed Akórèdé Okunola lórúkọ tèmi tí gbogbo ayé mọ̀ sí Saheed Òṣùpá. Bàbá mi Mọ́ṣúdì Akórèdé ló kọ́kọ́ kọrin tẹ́lẹ̀ kó tó di pé mi náà bẹ̀rẹ̀ sí kọrin. A bá ń sọ̀rọ̀ nípa ìtàn orin fújì, bí bàbá tèmi ṣe ṣàlàyé fèmí, wọ́n ní orin fújì wọ́n ló bẹ̀rẹ̀ láti orin gẹ̀lẹ̀dẹ́ àti orin eégún. Wọ́n ní ìtàn yọ nínú gẹ̀lẹ̀dẹ́ àti eégún yẹn, wọ́n sọ di etí yẹrí. Nígbà tó sọ di etí yẹrí, ìgbà tó yá etí yẹrí yẹn wọn kì í kọ́ ní òde, wọn kàn fi ń dára wọn lára yá ni. Ìgbà tó yá náà wá sọ etí yẹrí yẹn di sẹ́lí, torí pé nínú etí yẹrí yẹn àwọn orin bí ọ̀fọ̀ bí nǹkan kan wà nínú ẹ̀, wọ́n wá yọ gbogbo ọ̀fọ̀ yẹn kúrò ńbẹ̀, ó wá jẹ́ pé èyí tó fi ń dára lára yá nìkan ni ìyẹn ló sọ di sẹ́lí yẹn. Ìgbà tó tún yá tó ń kọ sẹ́lí yẹn, wọ́n máa ń kọ́ bí ìyàwó nǹkan kan kọ́ káàkiri, kò tí ì di nǹkan tó rí lè nǹkan fún gbogbo òde tó máa fẹ́ ṣe. Wọ́n wá mú sẹ́lí yẹn, wọ́n wá padà tún wọ́n tún yọ wéré láti ara ẹ̀, wéré yẹn náà fi ń jí wọn ní sáàrì inú àwẹ̀. Nígbà tó tún kọ̀ yẹn títí títí tí wéré yẹn di nǹkan tó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wéré yẹn ó dé Ìlọrin, ó dé Èkó, ó dé Abẹ́òkúta, ó lọ káàkiri àwọn nǹkan Ìbàdàn náà. Ṣùgbọ́n gbà tó dé Ẹ̀gbá, wọ́n sọ di sákàrà ń bẹ̀. Àwọn díẹ̀ náà ń kàpàlà ń bẹ̀, ṣùgbọ́n àwọn ará Ìjẹ̀bú náà ń kàpàlà, àwọn ará Ẹ̀gbá náà ń kàpàlà. Wọ́n gbé sákàrà yẹn náà wá sẹ́kọ̀ọ́. Sákàrà ẹ̀ ti Ìbàdàn kò dàbí sákàrà Èkó, ṣùgbọ́n wọ́n kọ sákàrà lẹ́kọ̀ọ́ náà. Sákàrà ti Èkó yẹn fàájì náà fi ń ṣe jù. Sákàrà ti Ìbàdàn náà wá padà mú tó sọ di àwúrèbe. Ẹni tó dẹ̀ kọ́kọ́ kọ àwúrèbe yẹn ni wọ́n ń pè ní Gani Kuti. Àwúrèbe yẹn wá ní ipò àkàrà wá tún kọ tó wá di nǹkan tí gbogbo yẹn wọ́n mú káàkiri gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo àgbáńlá ayé. Ṣùgbọ́n àwúrèbe yẹn, díẹ̀ nú àwúrèbe yẹn pẹ̀lú díẹ̀ nú fújì tó ń kọ lẹ́kọ̀ọ́ yẹn ní ilé Dr. Sikiru Ayinde Barrister ní wọ́n sọ di fújì music tó ń kọ. Tẹ́ bá bí wọ́n pé kọ́ dárúkọ àwọn tó kọ tó dá fújì music lẹ̀, àwọn tó kọ sákàrà náà wà dárúkọ fún yín. Kò sẹ́nì kankan tó kọ fújì music rí yàtọ̀ sí Dr. Sikiru Ayinde Barrister.
Má jẹun sínú,
Máa gbádùn ara mi o.
Òṣùpá má jẹun sínú,
Máa gbádùn ara mi o.
Máa kọ́kọ́ jẹun náà,
Gbogbo tó wù kó lè dé o.
Nígbà tó di bí nǹkan bíi 1982, bí even láti 80 gan ni tíátà mo kọ́kọ́ ń ṣe, mo ń tẹ̀lé nìkan tó ń pè ní Àwáyé, ó ń ṣe Àwáyé theatre group, mo máa ń tẹ̀lé káàkiri. So ìgbà tó yá mo wá kúrò lọ́dọ̀ ẹ̀, mo join ní Ẹmúlẹ̀wù tó ń pè ní Black Wahab, àwọn tó kọ́kọ́ ń ṣe comedy ńgbà yẹn nìyẹn. Mo tẹ̀lé Ẹmúlẹ̀wù yẹn. Later mo tó tẹ̀lé Ataka kìnnìkan Ìrẹ́pọ̀dù theatre group, ẹnìkan wà ní wọn tó ń pè ní Ataka, mo tẹ̀lé yẹn. So ńgbà tó wáyá, wọ́n wá ní àwọn ará mẹ́ran pé bẹ́ẹ̀ ni àwọn tó ń lókìkí tún wà o, kíní kan ń gbà náà. Àwọn òbí mi wá ní kí n má lọ pé torí gbogbo àwọn tó ń ṣe kíní yẹn ń gbà yẹn, ipò máa ń wọnú ẹgbẹ́ àwo, wọ́n wọ kíní kan. So but along the line, kó tó di pé ìgbà tí mo ṣe tíátà yẹn lọ náà, àwọn ọmọ kan wà ládùúgbò àtọ́ ẹgbẹ́ wọn máa ń gbé sákárà, wọn máa kọrin, àwọn bíi mẹ́ta náà ń ṣe. So èmi náà kọ́ lọ síbẹ̀ ni àwọn onítíátà tèmi lè máa ń kọ́ bẹ̀rẹ̀ tó máa fi ṣe yẹ̀yẹ́ pẹ̀lú wọn. Wọ́n bá ní àmúdẹ̀ lóhùn tó dáa o, ìpè kí wọ́n máa gbére fáwọn. Mo bá ń gbére fún àjù bíi mẹ́rin lọ, bá ń gbére, wọn máa ní ohun tèmi gan fẹ́ dùn ju ohun ẹni tí òun kọrin lọ pé kí wọ́n máa kọrin. Màmá ẹni tó dẹ̀ ń kọrin yẹn sọ pé òun ò fẹ́ kó máa kọrin, wọ́n máa ń nà mọ́ bẹ́ẹ̀ ibi tá a ti ṣeré yẹn ni. So mo ṣe ní kémi máa kọrin yẹn, bó wọn ṣe tẹ̀lé wa mọ́ nìyẹn. Ṣùgbọ́n gbà tẹ́mi wá ń kọrin yẹn, mi ò lélégbé, èmi lélégbé tiẹ̀, èmi wà lélégbé kankan, èmi máa kọrin fúnra mi, máa tún gbé. Ló jẹ́ kí n kọ́ ní orin mi kan pé ẹ̀mẹ̀ mo ti wà ti pẹ́ Saheed mi, mo ti wà ti pẹ́ gan látàyè spíkà kan, àwùjá kan, amplifier orange kan, pẹ̀lú línà tá a máa fi ṣe mixer wa. Saheed látàyè kèrèfínní, Sáré Pàpà látọ̀dún yẹn èmi sì ni bí ọ̀rọ̀ mo ṣe bẹ̀rẹ̀ eré ní ìgbà yẹn, àbẹ̀rẹ̀ ní 83 ìgbà yẹn. Gbà tó wá yá, wọ́n bẹ̀rẹ̀ sí ní organize a competition nìkan wà ládùúgbò wa. Ó ló fẹ́ máa discover talent, ó máa kó gbàjọ, a máa ń gbé bàbá yẹn ní one gallon, ó ń jẹ́ Àlàkẹ́lá Kókó Promotions ìgbà yẹn. So ó máa kó wa jọ, àwa ní káwọn àwa láwọn panel of judges tó máa jókòó, ẹni tó mọ Àyìnlá Ọmọwúrà láti volume 1 the present volume nígbà yẹn, ẹni tó mọ Yusuf Ọlátúnjí, tó mọ Ẹ̀sàká, gbogbo máa jókòó bẹ́ẹ̀. Ẹ gbọ́dọ̀ kọrin kankan nù wọn, ẹni tó bá ti kọrin ẹnìkan nù wọn báyìí, ó ti kúrò nù competition tá à ń ṣe nìyẹn. A ṣe competition fún bí ọdún 4 sí 5. Láti gbàtà tó wá ṣe competition fún ọdún 5, èmi náà ni mo máa ń gbé kinní yẹn. Ìyẹn ló jẹ́ kí n kọrin kan gbà kan pé mo ti gbé pa eré láti kékeré, táyé mọ̀ mí ọ̀nà jìn ọjọ́ pẹ́. Mo ti gbé pa eré láti kékeré, táyé mọ̀ mí ọ̀nà jìn ọjọ́ pẹ́. Mo ṣe competition kékeré, ìgbà òrókè mo máa ń gbé. Mo dàgbà mo tún bá wọn díje náà, ìgbà òrókè mo tún ń gbé. Lọ́fi já wípé láti kékeré nínú olórin mo dáńtọ́. Mo ti gbé gbá eré láti kékeré, táyé mọ̀ mí ọ̀nà jìn ọjọ́ pẹ́. Torí pé orin tí mo kàn gbà náà ó ń dùn máwọn èèyàn, ṣùgbọ́n kò yé wọn, gbọ́ orin yẹn rí. Wọ́n máa gbé ah, orin yìí jọ bí ewì, ó jọ bí kíní kan, ṣùgbọ́n ó ní ọgbọ́n nú. Wọn ò gbé orin wọlé lè kọ́ yìí. Torí pé mi tẹ̀lé pattern Barrister ńgbà náà, mi tẹ̀lé pattern gbogbo olórin tó ń kọrin, mi tẹ̀lé ẹ̀yà orin tó ń kọ. Ṣùgbọ́n mi mọ̀ pé orin tèmi náà ń kọ fújì ni nígbà náà. Èrò máa pọ̀, wọn máa jó. Kàkà kan náwó fún mi, wọ́n máa ń tẹ́tí sí orin tí mò ń kọ ni wọ́n ní náwó. Tábà tó wá ṣe tán, ó kù ká lọ sanwó fún onírinṣẹ́, àárín owó sàn máa jẹ gbèsè. Màá sá kúrò nílé, wọn á gbọ́ ọlọ́pàá, wọn gbé màmí. A máa fà wàhálà. Màmí wá pè mí jọ pọ̀ pé ṣé o mọ̀ pé mi èdè police station rí, ìwọ ló mú mi lọ. Bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin mo ti lọ police station. Sígbà tó rí ẹ tó bá tún kọ fújì, báyìí ló ń ṣe máa rí fún ẹ, ọyàn mi máa fi ṣépè fún ẹ. Mo ṣáà ni mo ti gbọ́, mo ṣáà ń yọ kíní yẹn kọ gbà tó yá mo kúrò nílé torí pé ó ti wà lára mi.
Ó gbá lára mi bí pọ̀mọ́ ẹ̀gbá lè mi.
Àbá àti wèrè o, àbá àti gbẹ́tẹ̀ lẹ́nu.
Confirm ní mo fèsì ọ̀gàn ló sọ mí di champion o. Mo bójú owó bíi pé mo jẹ́ Ìjẹ̀bú. Kókó lè kókó èkó òkì kò ṣá. Ó gbà lára mi bíi pọ̀mọ́ ẹ̀gbá lè mi.
Ìwé gangan ni màmá mi fẹ́ kí n kà pé ó mọ̀wé ìwọ ọmọ ìdílé tó lọ sí school. Torí pé ńgbà náà mo ń lọ sí my two schools village, Àmúwọ̀dọ̀ high school mo wà. School mẹ́fẹ̀ẹ̀fà yẹn wọ́n máa ń ṣe competition lọ́dún tó dẹ̀ máa ń fún wọn prize. Nínú economics ni èmi máa ń gbà lọ́dọọdún, torí as at then mo máa ń ka macroeconomics tí mo dẹ̀ wà ní secondary school. Ní Yorùbá àwọn tẹ̀ tó bẹ́ẹ̀, mo gba prize ògbójú ọdẹ ní ògbó orúmọlẹ̀ aláwìyé kankan náà máa ń fún wa ńgbà náà ní six schools yẹn mi ní kò sẹ́ni náà. So ìwé yẹn làwọn parents mi fẹ́ kí n really kà, but music yẹn ti wà ní ara mi. Ìgbà tó pẹ́ díẹ̀ mo pa padà mọ̀ pé olórin náà ni bàbá mi ń fa gbogbo ìtàn tí mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé kí ló tẹ̀ fi kọrin mọ́. Wọ́n wá ṣàlàyé fún mi pé àwọn òbí àwọn ènìyàn káwọn kọ́, wọ́n wá sọ àwọn nǹkan táwọn ti ṣe sẹ́yìn sẹ́yìn ní tó ṣẹlẹ̀. Ìgbà náà wọ́n sọ history Fuji music fún mi tí mo ti mọ̀ pé ó máa padà di nǹkan tó máa bèrè lọ́wọ́ mi lénìí ni mo fi mọ̀ ń gbà náà. Mo ṣáà ń ṣiṣẹ́ yẹn bí ó ṣe dìgbà kan nìyẹn, bí ọ̀rọ̀ Amẹ́ríkà ṣe ṣẹlẹ̀ ní mo ṣe lọ sí Amẹ́ríkà ni. Nígbà tí mo wá dé nígbà yẹn kọ́ fún mi green card tí mo kọ. Ẹ wo ṣẹ́ Ọlọ́wọ́n bá bó ṣe ń ṣọlá, ẹ wo ṣẹ́ Ọlọ́wọ́n bá bó ṣe ń ṣọlá, ẹ̀rí pálárò pin ẹ̀dá fi tí wọ́n rán lọ́hùn létí, ẹ wo ṣẹ́ Ọlọ́wọ́n bá bó ṣe ń ṣọlá. Nígbà tí mo wá dé láti Amẹ́ríkà, ìgbà tí mo ti kọ́ wà lamẹ́ríkà lòkìkí ti kàn káàkiri tó ń pariwo Òṣùpá lọ sí Amẹ́ríkà, wọ́n fún green card kíní kan. Mo tún wá ń ṣàdúrà fáwọn tó bú mi gbà yẹn pé mo ń bẹ lọ́hùn bàbá Sùlìyà fún gbogbo olórin nílùú Naija. Aláwùrà orínú òde ìrọ́kàn mi, èyí tó ṣe fẹ́mi tí mo dẹ̀ ń dunnú. Gbogbo ẹni fẹ́rúwẹ̀ tó ń fi tèmi tọ̀rọ̀, tètè dá wọn lóhùn káwọn gan máa fò bí ẹyẹ. Àbáwọn èèyàn sọ pé mo fi wọ́n ṣe ẹ̀yẹ ńgbà mi fi wọ́n ṣe ẹ̀yẹ. Nígbà tí wọ́n wá dé láti Amẹ́ríkà, màmá mi wọ́n sáré wá pàdé mi, inú wọn ṣáà dúpẹ́ mo láti ẹ̀bọ̀ ìmọ̀ àná. Màmí, mo ní kẹ́fíbọ̀dì dákẹ́, màmí, ẹ bà lẹ́ẹ̀ máa wọ̀n mí lépè tí máa kọ fújì ní lọ́dún náà tẹ́ni ẹ máa fọyọ̀ ṣépè fún mi. Kí lẹ fẹ́ fọyọ̀ ṣe fún mi sì bọ́ ibùsẹ̀ ní ọmọ rẹ̀ nígbà ó ti ṣoríire wàá ṣoríire jù báyìí, àmọ́ kò tí tẹ̀ mí lọ́rùn, ìwé ni mo fẹ́ kó kà.
Èmi ò ní fìtìjú láàyè mi karùn-ún. Aláàlú gbàràgà tó ní bàbá pé gbà ẹ̀ làkú fọ́. Ayé á pé gbà ẹ̀ ní pàǹtí. Ọ̀rẹ́ pọ́nṣẹ́ lé kọ́ máa ráyè lè bẹ̀ pọ́nlé. Torí tó bá bàjẹ́ kálukú máa fẹ̀yìn rìn lọ. Tèmi ni mo sọ.
Ṣé mọ̀ pé ìyàtọ̀ wà nù pé Kéèyàn má ti mọ̀ ibi tó ń lọ, káwọn bí wo pókè àti mọ̀ nǹkan tó mọ̀ ìfẹ́ di lọ́la, ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó dìde láti fi ṣe oríire, kọ́mọ ẹ wá gbọ́nà bòmí tẹ̀rù pé ó máa padà di nǹkan míì, kó wá padà di dáadáa. Àmọ́ pẹ̀lú bí nǹkan ṣe dáadáa tó tínú everybody ń dùn yẹn, màmá mi tún sọ pé n tó ń fẹ́ nìyẹn sẹ́. Nígbà tó sọ̀rọ̀ yẹn, mo dì í mú. Lóòótọ́ kò sí láyé mọ́lé nìkan lọ́ba mi fọ̀rùkẹ́ kó pàṣẹ rẹ̀ àti bàbá mi náà. Mo dì í mú, mo wá padà rí pé mo ti rí lì, mo ti gbalẹ̀ níbi iṣẹ́ yìí dáadáa, ọkàn mi ti balẹ̀. Àwọn iṣẹ́ mi tó yẹ pé mo máa ń ṣe fúnra mi, mo máa ń bẹ̀rẹ̀ pé lọ ṣe báyìí, lọ ṣe báyìí. Tabala lérèsì lèmi ojú pé kí n kàn lọ sórí stage, kí n lọ kọrin lọ. Ó kè gbọ́ àwọn àkókò tó wá kù yẹn, kí ni mo fi ń ṣe ẹjọ́ tí máa jókòó pẹ̀lú àwọn tí máa tójọ́ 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 ẹjọ́ mi, mo máa ń rọrin yọ́ ń bẹ̀. Àmọ́ èyí tí ò ní ìtumọ̀ kankan ló pọ̀ jù bẹ́ẹ̀. Máa wò pé ta fi téèyàn fi ń lo gbogbo wákàtí yẹn tí ò fi ṣe nǹkan kan yẹn, kí ló dé tí mo lọ ṣe nǹkan tí òbí mi fẹ́ kí n ṣe? Ló jẹ́ kí n di èrò UI sí mo fi ṣe political science ní UI.
Ìyẹn lásán ti ọ̀rọ̀ ló ń jẹ́ mo gbẹ́nà sórí tó ní gẹ́gẹ́ tó bá nawọ́ sílẹ̀ àti yóò nípa ṣẹ́wárí tó nípa tó bá nawọ́ ẹ̀ sókè o àti yóò ní gẹ̀gẹ́ pòun gangan mà ló bá wí, ayó ní gẹ̀gẹ́ pòun gangan mà ló bá wí.
Ẹ mo ti inú eré tíátà náà, mo ṣe pé mo dá dúró láti ìgbà tí mo ní mo bẹ̀ sí kọrin, mo ṣe iṣẹ́ náà, mo ṣe oríṣi fíìmù tó lókìkí rẹpẹtẹ. Èmi náà ṣe tèmi náà fúnra mi tó yẹ pé mo fowó mi ṣe, ó tó bí mẹ́rin, mẹ́ta sí mẹ́rin. Mo dẹ̀ ti bá àwọn èèyàn ṣe tó lókìkí rẹpẹtẹ lọ́tún lọ́sì. Àmọ́ nísìnyí, fíìmù tó rí lè wù mí ṣe ni pé tí mo fẹ́ ṣe ṣe àwọn pé àwọn èèyàn máa ń sọ pé gbogbo ohun tó bá gbogbo àwa Yorùbá ti nígbàgbọ́ pé gbogbo ohun tó bá ti ṣẹlẹ̀, wọ́n máa attach ẹ̀ mọ́ spirituality, pé ẹ kìíní yìí o, àṣàsí ni, àránsí ni, ọwọ́ ayé ni. Kì í ṣe gbogbo nǹkan ní ọwọ́ ayé. Ìmíì ó wà lórí bí wọ́n ṣe tọ́ ọmọ tó fi dàgbà. So mo wá ń ka ìwé kan, ìwé psychology nìwé yẹn, ó sọ nípa psychosexual development of human being. So wá ń sọ àwọn ìpele kọ̀ọ̀kan tí èèyàn fi ń tọ́mọ gẹ́gẹ́ oral stage, phallic stage, latent stage, anal stage àti genital stage. Irú anal stage yẹn gangan ló máa ń determine pé bóyá ọmọ máa yọ̀bọ̀ lọ́la.
Àní ọ̀pá ó lè pa agogo, kàkà kó pa agogo, ọ̀pá ló máa gbélẹ̀, agogo máa dùn. Ọ̀pá ló máa gbélẹ̀, agogo tèmi máa dùn. Yéé, agogo tèmi máa dùn. Gogogogo, agogo tèmi máa dùn.
Ṣe wò pé nǹkan táyé bá ń fẹ́ láyé ń fẹ́, ọmọ táyé bá bí láyé ń pọ̀n, báwọn àgbàlagbà ṣe pòwe nìyẹn. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń wò, kó ṣe pé mo ń robi sí wọn, kó ṣe nǹkan tó lọ títí. Ṣe wọn pé nǹkan tí ó bá dáa ló máa ń jẹ́ nǹkan tó yẹ pé àwọn èèyàn tó máa ló máa ń pè ló máa padà jẹ́ bí evergreen. Torí nǹkan tó náà, gbogbo wọn náà kọ́ ló ń kọrin tí yóò kọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n o, àmọ́ èyí tó ń kọrin tí yóò kọ́ ọ̀rọ̀ lọ́gbọ́n ló pọ̀ jù lọ wọn. Ṣe wọn pé nǹkan ẹ̀fẹ̀ bí nǹkan kéèyàn máa ṣẹ̀fẹ̀, Yorùbá fẹ́ràn ẹ̀ púpọ̀. Even àwọn, mo lè sọ pé Nàìjíríà fẹ́ràn ẹ̀ púpọ̀, àmọ́ kì í last bí nǹkan tí ó lóye àti ọgbọ́n nínú. So ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mo mi against àwọn tó ń kọ, ṣùgbọ́n ó máa ń da kí wọ́n máa kọrin tó bá ní ọgbọ́n nínú, orin tí ó lè impact society, tó lè irú èmi ń sìn, mo specialize lórí morals ni, àwọn orin ìṣítí tó kàn ní ọgbọ́n, tó ń sọ nípa pé ẹ ṣe dáadáa, ẹ má jalè, ẹ má ṣe nǹkan báyìí. Nǹkan tẹ̀mí dúró lébi orin nìyẹn. Àwa náà máa ń ka àwọn orin ìsọkúsọ ńgbà mi, ṣùgbọ́n oníbà ṣe ń kọ́ tó pé kò lè yọ ọmọ kékeré tàbá kọ́, oníbà ṣe ń kọ́. Mo ń kọ́ nípa pé àṣọyúnú máa ń sọ̀rọ̀ o, àṣọyúnú náà ń jara wọn níyàn o. Àwọn ìbejì ìyá ìbejì kan, wọ́n gbọ́ kòkòkò lẹ́nu ọ̀nà mọ́mí wọn. Ìkan kígbe dádì dádì òyòyò, ìkan ní rárá, kí ló ṣe yẹ dádì ikọ̀? Ó ní gbẹ́nu sọ̀hún, ṣé mi ò mọ dádì ni? Ó ní dádì ò sanra, dádì tèmi kúrú, dádì ò sanra, dádì tèmi tirin, kì í ṣe dádì ló ń dá ọ̀rá borí, ọ̀rẹ́ dádì ló máa jẹ́ ó Kẹ́hìndé, tó rọ̀rẹ́ dádì tí mo mọ̀ dáadáa kò ní fún wa lógì tó bá ń jáde o, àwọn ni. Ẹn tó yìí ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí fújì, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tí nǹkan bá ti wà original, that originality ẹ̀ ló máa sustain nǹkan yẹn. Kò sí mìíràn ṣe fẹ́ ṣe, ó máa ń wáyé bẹ́ẹ̀, ìjì máa jà, atẹ́gùn àfẹ́, ṣùgbọ́n tí nǹkan bá ti wà original, that originality ẹ̀ ló máa sustain ẹ̀. Yorùbá dùn kọ, Yorùbá dùn ká, Yorùbá ẹ̀kọ́ mọ́ yín kó lè kọ́ kó tún lè ká èdè abínibí àbídíye ẹ̀fí gígbì ìjìkìlìmí ní ó ọ̀pì Ríìsì ṣìtì uwí yìí ló bá tán. Yorùbá ẹ̀kọ́ wọ̀nyí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin olúfimọ́ káàkiri gbogbo àgbáńlá ayé, tẹ́jẹ́ fan mi gangan, tẹ́jẹ́ fans mi káàkiri, ẹ máa wo Òpómúléró TV. Èmi Saheed Òṣùpá mo sọ fún yín pé kẹ́ máa wo Òpómúléró TV.
Òpómúléró,